كثيرا طيبا مباركا فيه، ملء السماوات وملء الأرض وملء ما شئت من شيء بعد، حمدا يليق بعظمة جلاله وكمال ألوهيته، حمدا يليق بعظمة جلاله وكمال ألوهيته. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وبهجة قلوبنا وقرة أعيننا محمدا عبده ورسوله، أرسله الله تعالى رحمة للعالمين وختاما للأنبياء والمرسلين، فشرح صدره ورفع قدره وشرفنا به وجعلنا أمته. اللهم صل وسلم وبارك عليه وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين. إن أصدق الحديث كتاب الله، وأحسن الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، فإن كل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أعاذني الله وإياكم من النار. قال تعالى، قال الله سبحانه وتعالى في القرآن الكريم: بسم الله الرحمن الرحيم. وذروا ظاهر الإثم وباطنه، إن الذين يكسبون الإثم سيجزون ما كانوا يقترفون. أدعوكم الله سبحانه وتعالى، الحمد لله. Atọrọ ìkẹ́, atọrọ ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì tí Ọlọ́run ọba àlekè ọlá rán kó máa jẹ́ ìkẹ́, kó máa jẹ́ ìgẹ̀ fún gbogbo wa. Àbí Allah subhanahu wa ta'ala kó ṣe bá ṣàlékún àti ìgẹ̀ fún Ànábì àti àwọn aráalé rẹ̀ àti àwọn sàhábà rẹ̀ àti gbogbo àwọn tá ń gbìyànjú lójú Ànábì sallallahu alayhi wa sallam náà tí dọjọ́ ògbìndé alkiyama. A kí gbogbo àwọn ọmọ ìyá nínú ẹ̀sìn Islam, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé àti lágbàlagbà. Adáwọ̀pẹ́ fún Ọlọ́run ọba àlékè ọlá tó tún kà wá kúnnú ẹni tí ó jẹ oore ọ̀fẹ́ àti di jímà míì lọ́jọ́ jímà tá wà nínú èyí. Àbí Allah subhanahu wa ta'ala, ọ̀pọ̀lọpọ̀ irú ọjọ́ ayé báyìí tí í ṣe ọjọ́ jímà yìí, kí Ọlọ́run ọba àlékè ọlá kó jẹ́ kí á ṣe ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láyé. Àwọn àbí Allah subhanahu wa ta'ala nínú orí rẹ̀, nínú àánú rẹ̀, nínú ọlá rẹ̀, gbogbo tọ́lọ́run ọba àlékè ọlá tí wọ́n ṣe fún ẹ̀dá rẹ̀ lórí kọ́lọ́run kó má ṣàṣe fún wa. Gbogbo tí Allah subhanahu wa ta'ala máa ń gbé jìnnà sẹ́dá láburú, kọ́lọ́run kó má ṣàgbé jìnnà sí wa. Bákan náà, àbí Allah subhanahu wa ta'ala pé gbogbo tá à ń ṣe síwájú Ọlọ́run ọba àlékè ọlá níjọsìn, kó má dá lù wá láyà, kó má sọ pé òun ò fẹ́. Ẹ̀yọ́ màyá mi nínú ẹ̀sìn Islam, nígbà tí a bẹ̀rẹ̀ mùkọ́dímà ọ̀rọ̀ títí ọ̀sán tèmi bí idhnillahi ta'ala, aka áyà kan fúnra wa nínú Qur'an tọ́lọ́run ọba àlékè ọlá tí wọ́n sọ̀rọ̀ báyìí wípé: وذروا ظاهر الإثم وباطنه، إن الذين يكسبون الإثم سيجزون ما كانوا يقترفون. Allah subhanahu wa ta'ala bá wá sọ̀rọ̀ nínú áyà yìí wípé وذروا ظاهر الإثم وباطنه. Ọlọ́run ọba àlékè ọlá ní òun pa yín láṣẹ, bẹ́ẹ̀ náà lòun sàsọ́lẹ̀ fún yín, lòun ṣe wáàsí fún yín wípé kẹ́ jìnnà sí ظاهر الإثم, èyí tó fojú hàn nínú ẹ̀ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ téèyàn ṣe ṣe síwájú Ọlọ́run ọba àlékè ọlá, téèyàn gangan fúnra yóò mọ̀ pé à ní tí mo ṣe yìí o, mo ti fi dẹ́ṣẹ̀ síwájú Ọlọ́run ọba. Bẹ́ẹ̀ náà Allah subhanahu wa ta'ala tún pa wá láṣẹ bákan náà wípé bá ṣe máa jìnnà séyìí tó fojú hàn nínú ẹ̀ṣẹ̀ nì, bẹ́ẹ̀ náà lá máa jìnnà séyìí tó pamọ́ nínú ẹ̀ṣẹ̀. Ní tá ń ṣe lẹ́ṣẹ̀, tá ń dá síwájú Ọlọ́run ọba àlékè ọlá lẹ́ṣẹ̀, tá a mọ̀ wípé ẹnìkan kan ò rí wa, ẹnìkan kan ò nímọ̀ nípa rẹ̀ àbí Allah subhanahu wa ta'ala, Ọlọ́run ní ká jìnnà sí. Èyí téèyàn ó ṣe nínú ẹ̀ṣẹ̀ náà tó jọ pé ẹni tó ṣe gan kò ní mọ̀ wípé ẹ̀ṣẹ̀ lòun ṣe, kò ní mọ̀ pé òun ti ṣe nǹkan tó takò Ọlọ́run ọba àlékè ọlá. Allah subhanahu wa ta'ala tó tún pàṣẹ fún wa bákan náà pé ká jìnnà sí àwọn nǹkan báyìí. Tàbá ní ká máa ṣàlàyé rẹ̀ fúnra wa, àwọn ẹ̀ṣẹ̀ wo òun ni tá a lè pè gẹ́gẹ́ bí rọ́yọ̀ ní tó fojú hàn nínú ẹ̀ṣẹ̀? Àwọn ẹ̀ṣẹ̀ wo la lè máa kà gẹ́gẹ́ bí wàbáàpìnà, àwọn nǹkan tó pamọ́, tó sá pamọ́ nínú ẹ̀ṣẹ̀? Eléyìí tá bá ní ká máa kà fún wa, ká sì máa ṣe lálàyé fúnra wa. Kódà jímẹ̀ ẹyọ kan, kútúbà jímẹ̀ ẹyọ kan kò lè ṣàlàyé áyà yìí kalẹ̀. Kútúbà jímẹ̀ ẹyọ kan, a ní rí fi ṣe ra aláǹfààní lórí áyà yìí kalẹ̀. Àmọ́ ká kàn mẹ́nu bà ní tó ṣe pàtàkì tó jọ wípé gbogbo wa pátápátá tá a jẹ́ mùsùlùmí, Lágbọ́dọ̀ ṣàkíyèsí rẹ̀. Ẹ̀rí Allah subhanahu wa ta'ala jẹ́ kó yé wa wípé inna ad-dina 'inda Allahi al-Islam. Ọlọ́run ọba àlékè ọlá ní ẹ̀sìn tó jẹ́ ìtẹ́wọ́gbà lọ́dọ̀ èmi Ọlọ́run ọba. Ẹ̀sìn tó Ọlọ́run ọba àlékè ọlá tó Ọlọ́run ọba àlékè ọlá fi òǹtẹ̀ jàn, òun náà ní ẹ̀sìn Islam tá a wà nù yìí. Wa man yabtaghi ghayra al-islami dinan falan yuqbala minhu. Ọlọ́run ọba àlékè ọlá ní ẹni tó bá lọ mú ẹ̀sìn míì tí bá ń ṣe nǹkan míì yàtọ̀ sí ẹ̀sìn Islam yìí, Allah subhanahu wa ta'ala ní àwọn Ọlọ́run ọba àlékè ọlá nígbà lọ́wọ́ rẹ̀. Wa huwa fil akhirati minal khasirin. Kìí ṣe pé Ọlọ́run ọba àlékè ọlá ò ní gbẹ̀sìn wọn lọ́wọ́ rẹ̀ nìkan, kìí ṣe pé kò ní ní ládàá gbogbo tí ń ṣe òun nìkan. Tó bá tún di lọ́jọ́ gbẹ̀ndé alkiyama níwájú Ọlọ́run ọba àlékè ọlá náà, kò ní bá nǹkan kan níwájú Ọlọ́run ọba. Òun wò bí kó wọ́n sẹ̀sìn ni, kò ní máa pẹ́sìn ẹ̀sìn ní tó ń ṣe. Kọ́lọ́run ọba àlékè ọlá kí wọ́n sálà wá kó níbi wà náà báyìí. Gbogbo ara wa mọ̀ pé Ọlọ́run ọba àlékè ọlá ṣe wá ṣe ẹ̀sìn Islam yìí tó ṣe lẹ́sìn fún wa ní. Nǹkan ẹyọ kan tí ó mú yàn wọnú Islam, òun náà ni pé kéèyàn gbà wípé kò sẹ́nì kankan tó lẹ́tọ̀ọ́ sí ìjọsìn àfi Allah subhanahu wa ta'ala. Kò sẹ́nì kankan tá a gbọ́dọ̀ máa jọ́sìn fún, kò sẹ́nì kankan tá a gbọ́dọ̀ máa forí balẹ̀ fún, kò sẹ́nì kankan tá a gbọ́dọ̀ máa kó bùkátà wá síwájú rẹ̀, kò sẹ́nì kankan tá a gbọ́dọ̀ máa kan orí lọ́dọ̀ rẹ̀, kò sẹ́nì kankan tó lè sáré fún wa, kò sẹ́nì kankan tó lè mú kí ìnira dé bá wa, kò sẹ́nì kankan tó lè mú káfà ní kan kó dọ́dọ̀ wa tó tayọ ta ni Allah subhanahu wa ta'ala. Gbólóhùn la ilaha illallah, òun náà ni gbólóhùn tẹni tó bá fẹ́ wọ Ìsìláàmù tí yóò wí jáde lẹ́nu. Gbólóhùn la ilaha illallah òyìnbó wá sí gbólóhùn téèyàn kàn wá wí lásán, téèyàn kàn wí pé àti bá ti wí ó ti tán náà nìyẹn. Rárá o, tí a bá wí gbólóhùn wípé ashhadu an la ilaha illallah, mo jẹ́rìí mo sì gbà lódodo pé kò sẹ́nì kankan tó lẹ́tọ̀ọ́ sí ìjọsìn àfi Allah subhanahu wa ta'ala, kìí ṣe téèyàn kàn wí lẹ́nu nìkan. Gbogbo téèyàn ń ṣe nínú iṣẹ́, gbogbo téèyàn ń sọ jáde nínú gbólóhùn, ìyẹn gbọ́dọ̀ máa fi tẹ̀lé la ilaha illallah yẹn náà. Èèyàn kún ò gbọ́dọ̀ máa wí gbólóhùn la ilaha illallah lẹ́nu kó sì tún gbà wípé tóun bá sí gbẹ́rẹ́ kan, gbẹ́rẹ́ tóun sì ní yóò dáàbò bò. Èèyàn kún ò gbọ́dọ̀ máa wí gbólóhùn la ilaha illallah lẹ́nu kó sì tún gbà pé óńdè kan bẹ, àbí pàwó kan bẹ, àbí bàǹtán kan bẹ tóun bá sán mọ́dì tí ò ní jẹ́ kóun láksidẹ̀ntì. Èèyàn gbọ́dọ̀ máa wí gbólóhùn la ilaha illallah lẹ́nu kó sì tún nígbàgbọ́ wípé àwọn kan bẹ níbì kan tí wọ́n lè ṣe àrísìkí fún òun, àwọn kan bẹ níbì kan tóun lè lọ bá tó jọ wípé wọ́n jẹ́ kí òun lówó tóun ò tí ní lọ́wọ́. Èèyàn gbọ́dọ̀ máa wí gbólóhùn la ilaha illallah lẹ́nu tí ó tún wá ní nínú ìgbàgbọ́ rẹ̀ wípé tán bá ti mú òun lọ síbi odò kan tọ́lọ wẹ rí òun lódò ní, gbogbo ìṣòro tó wà nínú ìgbésí ayé òun ti lọ́nà ni. Àbẹ́ni tó nígbàgbọ́ wípé tán bá ti mú òun débi odò kan tán wẹ rí òun lódò náà, pé ọmọ tóun ò tí ì rí bí láti jó ní, àìgbọ́pá àìgbọ́po tóun ò gbọ́ láti jó ní, òun ó sì bẹ̀rẹ̀ sí máa lóyún tóun àtọkọ òun bá súnmọ́ra wọn. Gbogbo eléyìí tá a kà kalẹ̀ yìí yóò bá gbólóhùn la ilaha illallah táwọn yìí yóò bá jẹ́ mọ́ wa lára. So ibi tá a ti wá lọ ni wípé Ọlọ́run ọba àlekè ọlá wá jẹ́ kó yé wa wípé ẹ̀sìn Islam yìí òun nìkan lẹ̀sìn tó wọ́n Ọlọ́run ọba àlekè ọlá tó wọ́n Ọlọ́run ọba àlekè ọlá fún tàjẹ́. Àkọ́kọ́ nínú àwọn ẹ̀ṣẹ̀ tọ́lọ́run ọba àlekè ọlá ní ká jìnnà sí tó jẹ́ kọ́ ìrọ̀ ní ìfìmì lẹ́sẹ̀ tó fojú hàn, òun náà ni ẹ̀ṣẹ̀ tó tóbi jù níwájú Ọlọ́run ọba àlekè ọlá tí ń ṣe àṣírìkù, kéèyàn ṣẹbọ pẹ̀lú Ọlọ́run ọba àlekè ọlá, kéèyàn mú ẹlòmíì lẹ́ni tó lẹ́tọ̀ọ́ sí ìjọsìn yàtọ̀ sí Allah subhanahu wa ta'ala, kéèyàn mú ẹlòmíì lẹ́ni tó jọ wípé béèyàn ṣe ń ṣàpọ́nlé Ọlọ́run ọba àlekè ọlá lèyàn ń ṣàpọ́nlé fẹ́ni bẹ́ẹ̀, àbí béèyàn ṣe ń gbé Ọlọ́run ọba àlekè ọlá tóbi bẹ́ẹ̀ náà lèyàn ń gbé wẹ́ níbẹ̀ tóbi. Eléyìí ní tó lè sọ yẹn di olórí burúkú níwájú Ọlọ́run ọba àlekè ọlá ni. Allah subhanahu wa ta'ala látàrí Ọlọ́run ọba àlekè ọlá wá fẹ́ jẹ́ ká soríire, Ọlọ́run ọba àlekè ọlá ó wá rán àwọn òjíṣẹ́ sí wa pé ká máa jíṣẹ́ fún wa wípé tó wọn Ọlọ́run ọba àlekè ọlá ní tóun sọ fún wa lélẹ́yìí, ní tó wọn Ọlọ́run ọba àlekè ọlá tóun fẹ́ jẹ́ ká tẹ̀lé lélẹ́yìí, ojú ọ̀nà tó wọn Ọlọ́run ọba àlekè ọlá tóun fẹ́ jẹ́ ká rìn lélẹ́yìí. Iṣẹ́ tó wọn ọba àlekè ọlá wá rán àwọn òjíṣẹ́ nì látòrí ànábì wa Adam alayhi salatu wa salam títí tó fi dórí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, iṣẹ́ kan náà lọ́lọ́run ọba àlekè ọlá gbé lé gbogbo wọn lọ́wọ́. Kò sí tọ́lọ́run ọba àlekè ọlá tó gbé wọn lọ́wọ́ tó ju pé kí gbogbo pátápátá kọ́ máa polongo Islam lọ. Látòrí ànábì Adam ní tó dórí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, a máa rí kà nínú àwọn áyà tó pọ̀ nínú Quran tọ́lọ́run ọba àlekè ọlá máa ń bá wa sọ̀rọ̀ nípa àwọn ànábì Ọlọ́run pátápátá. Ní tọ́lọ́run ọba àlekè ọlá máa ń sọ, táwọn ànábì Ọlọ́run tọ́lọ́run máa ń sọ fún wa, báwọn ànábì Ọlọ́run yìí máa ń sọ fún àwọn èèyàn wọn, òun náà ni wípé wọ́n máa sọ fún wọn wípé Ilahin ghayruhu. Ẹ máa jọ́sìn fọ́lọ́run ọba àlékè ọlá, torí pé kò sẹ́nì kankan tẹ́ ní gẹ́gẹ́ bí Ọlọ́run ọba, kò sẹ́nì kankan tẹ́ ní gẹ́gẹ́ bí ẹni tẹ́ lè fẹ̀yìntì, kò sẹ́nì kankan gẹ́gẹ́ bí ẹni tẹ́ lè gbọ́kàn yín, tẹ́ lè gbé ilé yàtọ̀ sí Allah subhanahu wa ta'ala. Ànábì wa Nuh alayhi salatu wa salam, in tó pariwo fún àwọn ìjọ rẹ̀ títí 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 délé yìí, tọ́lọ́wọ́n ọba àlékè ọlá fi kọ wípé àwọn tó wọ́n ọlọ́wọ́n ọba àlékè ọlá ó parẹ́ nínú ọlọ́wọ́n ọba àlékè ọlá padà pa wọ́n rẹ́. Nabiyullahi Nuh alayhi salatu wa salam, ọlọ́wọ́n ọba àlékè ọlá sọ̀rọ̀ fún wa nípa àwọn wàhálà tí wọ́n ṣe pẹ̀lú àwọn èèyàn ìjọ wọn. Ànábì Nuh alayhi salatu wa salam, ọlọ́wọ́n ọba àlékè ọlá ó ń sọ fún wa nínú suratu Nuh bákan náà, ọlọ́wọ́n ọba àlékè ọlá ní inna arsalna Nuhan ila qawmihi an anzir qawmaka min qabli an ya'tiyahum adhabun alim. Ọlọ́run ọba àlékè ọlá ní pàápàá Ọlọ́run ọba àti rán òjíṣẹ́ àwọn Ọlọ́run ọba tí ń ṣe Nuh alayhi salam, àwọn sáwọn àjọ rẹ̀. Àwọn sọ fún Nuh pé kó máa sọ fáwọn àjọ rẹ̀ wípé kó máa kìlọ̀ fún wọn nípa pé Ọlọ́run ọba àlékè ọlá nìkan náà gbọ́dọ̀ jọ́sìn fún, wọn ò gbọ́dọ̀ jọ́sìn fún nǹkan míì. Ànábì Nuh sì jíṣẹ́ bẹ́ẹ̀ fún wọn. Ànábì Nuhu wá sọ fún Ọlọ́run ọba pé Rabbi inni da'awtu qawmi laylan wa nahara. Ìrẹ́ Ọlọ́run ọba, iṣẹ́ tí mo gbé fún, iṣẹ́ tí Ọlọ́run ọba àlejò ọlá gbé fún mi pé kí n máa pè àwọn ìjọ mi kúrò níbi ìmáa jọ́sìn fún nǹkan mi yàtọ̀ sí ìwọ Ọlọ́run ọba àlejò ọlá, òun náà ni mò ń jíṣẹ́ fún wọn. Bí n ṣe ń pè wọ́n lọ́sàn-án, bẹ́ẹ̀ náà ní ń pè wọ́n lóru. Kò wá sí ẹni tó gbọ́ tí mo sọ nínú wọn àbí kó jọ wípé wọ́n fi mi ṣe yẹ̀yẹ́ ni. Kọ́dà àwọn mẹ́tún bẹ́ẹ̀ nínú wọn tó pé tí bá ń sọ̀rọ̀ Ọlọ́run ọba fún wọn, tí ń ṣe wáàsí fún wọn báyìí, wọ́n máa fọwọ́ dí etí wọn, wọ́n máa yí aṣọ wọn borí, wọn ò ní fẹ́ gbọ́n tí ń sọ látàrí pé wọ́n kórìíra mẹ́sẹ̀jì tí Ọlọ́run ọba àlékè ọlá tó gbé lé mi lọ́wọ́ náà ni. Kí wọ́n ní táwọn ìjọ ànábì Nuhu, kí ni táwọn sọ wá ànábì Nuhu? Wọ́n sọ fún nàbí Allahi Nuhu alayhi salatu wassalam pé la tadharunna alihatakum wala tadharunna waddan wala suwa'an wala yaghutha wa ya'uqa wa nasra. Àwọn ìjọ ànábì Nuhu alayhi salatu wassalam, wọ́n sọ fún ànábì Nuhu tọ́lọ́wọ́n bá àlékè ọlá wọ́n sọ pé àwọn òòṣà àwọn tó ń wò táwọn ń jọ́sìn fún yìí, àwọn ò ní pa wọ́n tì o. Wọ́n wá dárúkọ àwọn òòṣà náà, wọ́n dárúkọ àwọn òòṣà náà, wọ́n dárúkọ rẹ̀ fún ànábì Nuhu pé gbogbo àwọn tá dárúkọ yìí, à nípa wọ́n tì, àwọn táwọn máa jọ́sìn fún leléyìí títí tí tábí kó lórílẹ̀ ayé yìí. Àwọn olùmẹ̀sìn sì fi yé wa pé gbogbo àwọn ókọ àwọn òòṣà tí wọ́n dárúkọ yìí, àwọn tí wọ́n jẹ́ àwọn ẹni ire nínú wọn tí wọ́n ti kọjá lọ, àwọn làwọn tí wọ́n ń jọ́sìn fún yìí. Ṣètọ́ni wá kó sí wọn lọ́kàn wípé àwọn tẹ́ ń rò gẹ́gẹ́ bí ẹni ire tán ti kọjá lọ yìí, àwọn náà ló yẹ kẹ́ máa jọ́sìn fún, ó kọ́ wọn náà lẹ́ẹ̀ máa pè tẹ́ bá fẹ́ gba nǹkan kan lọ́dọ̀ Ọlọ́run ọba. Irú nǹkan báyìí táwọn ìjọ ànábì Nuh alayhi salatu wassalam tí wọ́n ṣe tọ́lọ́run ọba àlejò ọlá tó fi bínú sáwọn ẹlòmíì nínú wọn tí wọ́n gba mẹ́sẹ̀jì ànábì Nuh, àṣẹ́kùbọ̀ rẹ̀ náà sì kù nínú àwa tá a sì ń gbé láyé lónìí. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì náà ń bẹ tó jọ wípé ibi tó fi gbàgbọ́ rẹ̀ kọ́ òun ní ọ̀dọ̀ àfáà kan tó ti bọ́ síwájú Ọlọ́run ọba, àbọ́dọ̀ ẹnìkan tó rí gẹ́gẹ́ bí ẹni eré tó ti bọ́ síwájú Ọlọ́run ọba àlejò ọlá, wọ́n wá máa fi orúkọ owó ẹni bẹ́ẹ̀, wọ́n máa fi tọrọ, wọ́n máa lo owó ẹni bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí apàṣọ síwájú Ọlọ́run ọba àlejò ọlá. Eléyìí tó burú púpọ̀ tí a gbọ́dọ̀ jìnnà sí nínú ìran ìjọsìn táwọn èèyàn máa ṣe. Ànábì Nuhu wá pé àwọn èèyàn rẹ̀, kò sẹ́ni tó tẹ̀lé nípa ìgbọ́ Ọlọ́run ọba àlékè ọlá gbọ́, títí tọ́lọ́run ọba àlékè ọlá fi fún Ànábì Nuhu níyọ̀dá gbọ́dọ̀ àti wá àtàwọn díẹ̀ tán tẹ̀lé ọtán gba tiẹ̀ wọn náà mú wọn wọnú ọkọ̀ ojú omi tá a ní kó kọ́. So message tọ́lọ́run ọba àlékè ọlá gbé lánàbì Nuhu alayhi salatu wassalam lọ́wọ́ yìí, òun náà ni the same message tọ́lọ́run ọba àlékè ọlá gbé fún Ànábì Ibrahim alayhi salatu wassalam àtàwọn ànábì Ọlọ́run ọba mi náà. Ànábì Ibrahim alayhi salatu wassalam, Ọlọ́run ọba àlékè ọlá sọ fún òun náà wípé kó pe àwọn èèyàn rẹ̀ kúrò níbi ìmọ̀ jọ́sìn fún nǹkan mi yàtọ̀ sí Ọlọ́run ọba, ìmọ̀ mú ère níjọ́sìn yàtọ̀ sí Ọlọ́run ọba àlékè ọlá, ìmọ̀ foríbalẹ̀ fún oòrùn yàtọ̀ sí Ọlọ́run ọba àlékè ọlá. Ànábì Nuhu alayhi salatu wassalam ó wá bẹ̀rẹ̀ látòrí bàbá rẹ̀. Ànábì Ibrahim alayhi salatu wassalam ó wá bẹ̀rẹ̀ látòrí bàbá rẹ̀. Ànábì Ibrahim, Ọlọ́run àlékè ọlá sọ nípa rẹ̀ fún wa wípé wà tó fi kìtàbí Ibrahim innahu kana siddiqan nabiyya. Ọlọ́run ní ìrẹ́ ànábì máa sì rántí fún àwọn èèyàn rẹ̀ nípa ànábì wa Ibrahim alayhi salatu wassalam, torí pé olódodo, ẹni tó jẹ́ olódodo tí ń sọ òdodo tó sì tún jẹ́ iṣẹ́ táwọn Ọlọ́run ọba àlejò ọlá fi rán lódodo ní Ibrahim jẹ́. Ọlọ́run ní idh qala li abihi ya abati Lima ta'budu ma la yasma'u wa la yubsiru wa la yughni 'anka shay'a. Ọlọ́run ní ànábì wa Ibrahim, ìgbà tó bẹ̀rẹ̀ mẹ́sẹ̀jì rẹ̀, àtorí bàbá rẹ̀ ló ti kọ́kọ́ bẹ̀rẹ̀. Ó ní ìrẹ́ bàbá mi, lima ta'budu ma la yasma', kí ló dé tí ìrẹ́ bàbá mi ń sin nǹkan tó jọ wípé kò gbọ́rọ̀? Tó bá sọ̀rọ̀ kò ní gbọ́n tó sọ. Wala yubsir, kọ́dà yìí tí ìrẹ́ bàbá mi jọ́sìn fún tó jọ pé kò rí náà ni, ó lójú àmọ́ kò fi rí náà. Ère tẹ́ gbẹ́ kalẹ̀ fúnra yín ni, ó létí àmọ́ kò fi gbọ́rọ̀. Wala yughni anka shay'a, ìrẹ́ bàbá mi yín tó ń jọ́sìn fún yìí kò lè sí ọ́ láǹfààní kankan, kò lè fara ní ọ̀. Bẹ́ẹ̀ náà la rí láwọn ìlú tá a wà lónìí, láwọn agbègbè kan nílùú tá a wà lónìí tó jọ wípé sìgìdì lẹ́lòmíì gbé kalẹ̀ gẹ́gẹ́ bí Ọlọ́run ọba tó ń bọ ní títí ẹ̀. Ère lẹ́lòmíì gbé kalẹ̀ gẹ́gẹ́ bí Ọlọ́run ọba tó ń jọ́sìn fún. Igi lẹ́lòmíì gbé kalẹ̀ gẹ́gẹ́ bí Ọlọ́run ọba tó ń jọ́sìn fún. Òkúta, irin, òun lẹ́lòmíì gbé kalẹ̀ gẹ́gẹ́ bí Ọlọ́run ọba tó ń jọ́sìn fún. So kò wá sí tí Ọlọ́run ọba àlekè ọlá tó gbélé gbogbo wa lọ́wọ́. Mẹ́sẹ̀jì tọ́lọ́run ọba àlekè ọlá fi lé àwọn ànábì rẹ̀ lọ́wọ́ ni, òun náà ni tí wọ́n pàṣẹ sí gbogbo wa pé ká máa polongo gbólóhùn tàwhídì wípé kò sẹ́nì kankan tó lẹ́tọ̀ọ́ sí ìjọsìn yàtọ̀ sí Allah subhanahu wa ta'ala. Èyí ni gbólóhùn táwọn bàbá ńlá bàbá wa tá bá nílùú Ìlọrin tá a wà yìí, òun náà ni gbólóhùn tí gbogbo wọn polongo tó fi dàbí wípé àwọn ni wọ́n mú ìjọba ẹ̀sìn, wọ́n mú wọ ìlú tá a wà ń bẹ̀. Wọ́n wá lé gbogbo àwọn tí wọ́n jẹ́ ẹlẹ́bọ, wọ́n lé wọn dànù. Iṣẹ́ àwọn bàbá tàná tí wọ́n ṣe kù yìí tó jọ wípé látara rẹ̀ lọ́pọ̀lọpọ̀ wá ti lè fẹsẹ̀ lélẹ̀, láti lè fẹsẹ̀ dúró pé adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba o. Orí ẹ̀sìn Islam táwọn bàbá tàná wà, orí ẹ̀ náà làwọn náà wà o. Àpè nǹkan mí yàtọ̀ sọ́lọ́run ọba. Òun ní tí wọ́n ń yọ ní tí ń yìnrìn díẹ̀ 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 díẹ̀. Débi wípé nílùú Ìlọrin táwa náà wà ń bẹ̀ lónìí, a sì máa rí àwọn èèyàn tó jẹ́ pé àwọn náà ń pàpè mọ́ra pé àfáà làwọn. Àwọn èèyàn táwọn náà ń pàpè mọ́ra pé ẹlẹ́sìn Ọlọ́run ọba làwọn, táwọn náà sì tún ṣe nǹkan tí ò tọ́ nínú àwọn nǹkan tó jẹ́ pé àmọ̀ wípé eléyìí ó ta pẹ̀sìn púpọ̀. So àwọn nǹkan yìí ní tá a gbọ́dọ̀ kíyèsí, tá a sì gbọ́dọ̀ kíyèsára nípa rẹ̀ ni. Èèyàn gbọ́dọ̀ pé nǹkan mí yàtọ̀ sọ́lọ́run ọba àlekíọlá. Èèyàn gbọ́dọ̀ lọ́ ìmánìyàn sí nǹkan mí yàtọ̀ sọ́lọ́run ọba àlekíọlá. Èèyàn gbọ́dọ̀ fà ní èèyàn kọ́ síbì kankan pé nǹkan kan bẹ níbì kankan, àbẹ́nìkan bẹ níbì kankan, àbí sàárè ṣéwù kankan bẹ tó lè ṣàǹfààní kankan fún wa, àyàfi tọ́lọ́run ọba àlekíọlá bá kọ pé dọ̀dọ̀ wa nínú àǹfààní. Ànábì Ibrahim alayhi salatu wassalam, ó wá jíṣẹ́ yìí lọ fáwọn ìjọ rẹ̀, ó wí gbólóhùn yìí fún bàbá rẹ̀. Bẹ́ẹ̀ náà ni àwọn ànábì Ọlọ́run ọba míì náà, etí Nabiyullahi Musa alayhi salatu wassalam, ní tó díjà láàrin wọn àti Fìràwọ́nà náà nù. Nígbà tí Fìràwọ́nà sọ fún àwọn èèyàn rẹ̀ wípé ana rabbukumul a'la lẹ́nu rẹ̀ lọ́jọ́ náà lọ́hùn, pé èmi Ọlọ́run ọba yín tó ga jù. Musa sì sọ fún Fìràwọ́nà wípé Ọlọ́run ọba àlekè ọlá tó dá sánmà, tó dá ilẹ̀, tó dá àwọn ọba ní Israel, Ọlọ́run ọba yìí náà ló dá wọn Musa náà, Ọlọ́run ọba àwọn ní kó má sìn, òun ni tó dìjà. Èyí tó dìjà láàrin ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà wa tí wọ́n polongo súnà lónìí àti àwọn tí wọ́n jẹ́ ẹlẹ́bọ tán jó níṣẹ̀ṣe tí wọn ò tẹ̀lé tọlọ́run ọba, òun náà ní gbólóhùn wípé ẹ máa sin lọ́wọ́n ọba àlékè ọlá, gbogbo ère, gbogbo irin tẹ́ ń tọ́kọ lé lórí ẹ fi kalẹ̀. Eléyìí náà ni tí gbogbo wa náà gbọ́dọ̀ dìmú, tá a sì gbọ́dọ̀ máa wí, tá a sì gbọ́dọ̀ máa polongo fún gbogbo àwọn èèyàn pátápátá. Èyí ṣe mùsùlùmí lódodo àbí tó bá jọ wípé Ìsìláàmù ti ń ṣe ìhun náà ní fi ń tako ìmọ̀ jọ́sìn fún kàmí àtọ̀sọ́lọ́wọ́ ọba ni. Èèyàn ò ní jẹ́ mùsùlùmí lódodo àbí tó bá jọ pé Ìsìláàmù ti ń ṣe ìhun náà ní fi ń tako ìṣẹ̀ṣe, ìmọ̀ bọ odò, ìmọ̀ bọ igi, ìmọ̀ bọ irin, ìmọ̀ bọ igi bọ̀pẹ̀ àtàwọn nǹkan mìíràn tá a mọ̀ pé nílẹ̀ Yorùbá yìí la bá táwọn èèyàn mú gẹ́gẹ́ bí àṣà tó sì jẹ́ pé àṣà tó tako ẹ̀sìn ni. Àbí Allah subhanahu wa ta'ala, ẹ̀sìn Islam tá wà lórí ẹ̀yìn, ìmọ̀ gbórí ìfọlọ́wọ́n ọba àlejò ọlá tá wà lórí ẹ̀yìn, ìmọ̀ jọ́sìn ìfọlọ́wọ́n ọba àlejò ọlá nìkan láì nípa nǹkan fọlọ́wọ́n ọba àlejò ọlá tá wà lórí ẹ̀yìn. Abẹ́lọ́wọ́n ọba àlejò ọlá kó mọ́sà fẹsẹ̀ wá rinlẹ̀ lórí rẹ̀, kó mọ́sà sí wá ní mùsùlùmí lódodo, kó má jẹ́ ká kú àfi kó jọ wípé ikú ká gbólóhùn la ilaha illallah mọ́ alẹ́ nù. Istaghfiru rabbakum innahu huwal ghafurur rahim. Alhamdulillahi alladhi hadana li hadha wa ma kunna linahtadiya lawla an hadana Allah. Adá ọpẹ́ fún Allah subhanahu wa ta'ala, atọrọ ìkẹ́, atọrọ ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, àtàwọn ará ilé Ànábì, àtàwọn sàhábà rẹ̀, àti gbogbo àwọn tá ń gbìyànjú lójú Ànábì sallallahu alaihi wasallam náà títí di ọjọ́ gbẹ̀ndẹ̀ alkiyama. Ẹ̀rí gẹ́gẹ́ bí a ṣe ń sọ̀rọ̀ fún wa, ìjọsìn fún Ọlọ́run ọba àlékè ọlá nìkan, Àìmá pa nǹkan míì papọ̀ mọ́ Ọlọ́run ọba àlékè ọlá nínú ìjọsìn, ó tó tí Ọlọ́run ọba àlékè ọlá tí ó fi gbàyà sínú àlìjánná onídẹ̀ra. Anábì sallallahu alayhi wa sallam, anábì jẹ́ kó yé wa nínú hadith kan wípé man qala la ilaha illallah khalisan mukhlisan dakhala aljanna. Anábì ní ẹni tó bá gbólóhùn la ilaha illallah, tó wá wí gbólóhùn náà tó rinlẹ̀ lọ́kàn rẹ̀ bẹ́ẹ̀, tó sì gbà á lódodo bẹ́ẹ̀, anábì ní irú ẹni bẹ́ẹ̀ yóò wà àlìjánná. Táwọn ẹlòmíì tí wọ́n bá ń tú hadithi yìí, wọ́n ní ẹni tó bá wí la ilaha illallah tó sì ń wí yóò wà àlìjánná. Wíwí gbólóhùn la ilaha illallah nìkan kọ́ òun ni tó lè mú yàn wà àlìjánná. Àmọ́ sí la ilaha illallah tá à ń wí, ṣé ó dé ọkàn wa? Àbá kan wí lásán kò tayọ orí ahọ́n wa. Ẹni tí máa ń wí la ilaha illallah, tí la ilaha illallah tí sì ń wí ohun tó dé ọkàn rẹ̀ bẹ́ẹ̀, tí iṣẹ́ ọwọ́ rẹ̀ tó ń lọ pẹ̀lú ìbámu pẹ̀lú la ilaha illallah tí ń wí, tí gbólóhùn ẹnu rẹ̀ tí ń lọ níbàámu pẹ̀lú la ilaha illallah tí ń wí ní, irú ẹni bẹ́ẹ̀ l'Ànábì sallallahu alaihi wasallam ní sọ nínú hadithi náà. Kìí ṣẹni tí ń wí gbólóhùn la ilaha illallah tó tún wá nígbàgbọ́ pé òǹkà kan bẹ, òǹkà àtajà ní tó bá ti fi sọ́wọ́ ó máa ta ni. Kìí ṣẹni tí wí gbólóhùn la ilaha illallah tó tún nígbàgbọ́ pé nǹkan kan bẹ tán pè láwọ́rò tó jẹ́ pé tó bá ti rí mọ́lẹ̀ sínú ṣọ́ọ̀bù rẹ báyìí, àwọn èèyàn máa wá wìtìwìtì ni. Àbí tó bá rí mọ́lẹ̀ sí anywhere, bóyá ẹnu sẹ́ni àbó tí ẹ̀ ṣe ó kọ́ nǹkan kan náà kalẹ̀ káwọn èèyàn máa wá bẹ̀ ní báwọn èèyàn máa wá. Kìí ṣẹni tí wí gbólóhùn la ilaha illallah tó tún nígbàgbọ́ wípé èèyàn lè gba oore níbi sàárè ṣéwù kan àbí ṣéwù kan tí ò sí láyé máa ń lè gbà wọn kalẹ̀ nínú àdánwò tó ń bá wà. Irú ẹni bẹ́ẹ̀ la ilaha illallah tí ń wí nǹkan wí lẹ́nu lásán ní kò dọ́kàn rẹ̀. So mẹ́sẹ̀jì ni tọ́lọ́run ọba àlékè ọlá tó fún gbogbo àwọn ànábì Ọlọ́run pátápátá, òun náà sì ni gbogbo wọn fi ń jíṣẹ́ fún àwọn èèyàn wọn. Tábàlọ́wọ́ Suratu Shu'ara, nígbà tọ́lọ́run ọba àlékè ọlá ti ń sọ ìtàn àwọn ànábì kọ̀ọ̀kan fún wọn àti tí kálukú wọn kojú lọ́dọ̀ àwọn èèyàn wọn, Ọlọ́run ọba àlékè ọlá wá sọ̀rọ̀ wọn, yóò sọ lọ, yóò sọ lọ. Ọlọ́run ọba àlékè ọlá tí bá wá ń sọ, yóò wá láwọn ànábì Ọlọ́run ọba àwọn máa ń wí fún àwọn èèyàn wọn wípé wa ma as'alukum alayhi min ajr in ajriya illa ala rabbil alamin. Gbogbo tá à ń sọ fún yín, ẹjọ́ sì fún Ọlọ́run ọba tá à ń polongo rẹ̀ fún yín, ẹ má sì nǹkan mí yàtọ̀ sí Ọlọ́run ọba tá à ń wí fún yín. Kìí ṣe pa ní nǹkan kan tá a fẹ́ gbà ń bẹ̀, kìí ṣe pa lówó kankan tẹ́nìkan kó fún wa, kìí ṣe pé dúkìá kankan bẹ tẹ́nìkan kó fún wa, gbọ́ yẹn lọ máa wí ká máa wí. Tó máa ti wí tá ti ń gbà á máa kó iye báyìí fún yín nínú owó, kò sẹ́ni tí ń ṣe bẹ́ẹ̀ fún wa. Ládàá wa pẹ̀lú gbólóhùn táwọn wí pé kẹ́ máa wí, ẹ̀san wa pẹ̀lú ta ní kẹ́ máa ṣe yìí, ọ̀dọ̀ Ọlọ́run ọba àlékè ọlá òun lẹ́ẹ̀tì gba ládàá rẹ̀. Ládàá tiwa náà ọ̀dọ̀ Ọlọ́run ọba àlékè ọlá ló wà. Eléyìí ni mẹ́sẹ́ẹ̀jì tí Ọlọ́run ọba àlékè ọlá tó fi rán gbogbo ànábì Ọlọ́run ọba. Tabawarẹ́ nìkan lónìí nínú àwọn àfẹ́sìn, tabarẹ́ nìkan lónìí nínú àwọn tí wọ́n ń polongo ẹ̀sìn Islam fún wa, tí wọ́n ń pè wá lọ sí wípé ká má jọ́sìn fún nǹkan mí yàtọ̀ sọ́lọ́run ọba àlékè ọlá, tá ń pè wá lọ sí wípé gbogbo tí kálukú bá ń ṣe nínú òrò ìdílé kó pátì, tá ń pè wá lọ sí wípé gbogbo tí kálukú bá ń ṣe nínú nǹkan tí a máa fi ń takòtò Ọlọ́run ọba àlékè ọlá, kájúlẹ̀ ká má jọ́sìn fún nǹkan mí yàtọ̀ sọ́lọ́run ọba, ní téèyàn gbọ́dọ̀ tẹ̀lé ni o. Téèyàn sì gbọ́dọ̀ ní kọ́nu kọ́họ̀ kan nípa nǹkan kan, àfi kó jọ wípé mẹ́sẹ̀jì Ọlọ́run ọba àlékè ọlá tó bá bá wa àwọn òun ni tá tẹ̀lé, tá sì jòkó tì, tá sì ní ní nǹkan mi lọ́kàn wa pé nǹkan yìí òun ni tó lè ṣàánú wa, òun ni tó lè là wá, àfi àánú Ọlọ́run ọba, àfi agbára Allah subhanahu wa ta'ala. Mẹ́sẹ̀jì yìí náà òun náà ni aṣáájú wa Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, òun náà ni tọ́lọ́run ọba àlékè ọlá gbé lánàbì lọ́wọ́. Gbogbo àná la mọ̀tàn ànábì, tá a bá tiẹ̀ mọ̀tàn àwọn ànábì Ọlọ́run ọba míì, gbogbo àná la mọ̀tàn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, síwájú kọ́lọ́run ọba àlékè ọlá tó gbá ànábì dìde lójíṣẹ́, àwọn aráàlú Mákà wọ́n máa ń pe ànábì ní asọ́díkùl amin, olódodo aláfọkàntán. Gbogbo wọn máa lọ fi nǹkan pamọ́ sọ́dọ̀ ànábì, tábà lásìrí kan tá fẹ́ sọ, ànábì ni wọ́n sọ fún wọn pé kò ní tú àṣírí. Wọ́n sì máa bá ànábì ò ní bá wọn ṣẹbọ, gbogbo tán ṣe nínú ẹbọ, ọtí tán mú ní ìsìn náà tán ṣe ní ànábì bá wọn ṣe. Àmọ́ ní kété tọ́lọ́run ọba àlékè ọlá tó gbé mẹ́sẹ̀jì Islam lé ànábì lọ́wọ́ báyìí, tó sọ fún ànábì pé kánábì máa sọ fún wa pé ká má ṣẹbọ mọ́, tó sọ fún ọba ànábì tí Ọlọ́run ọba àlékè ọlá sọ fún ànábì pé kánábì sọ fún wa pé ká má ṣe ìsìn náà mọ́, ká má mutí mọ́, kí láwọn aráàlú Mákà ṣe? Nǹkan pé ànábì nì wọ́n yí padà, wọ́n bẹ̀rẹ̀ sí pé ànábì ló kù rọ́, wọ́n bẹ̀rẹ̀ sí pé ànábì ní wèrè lẹ́nu wọn lọ́jọ́ náà lọ́hùn, wọ́n bẹ̀rẹ̀ sí pé ànábì ló pìdán. Àwọn nǹkan tí wọn ò pé ànábì, òun náà ni wọ́n á bẹ̀rẹ̀ sí pé ànábì lẹ́yìn ìgbà tánábì bẹ̀rẹ̀ sí jíṣẹ́ mẹ́sẹ̀jì Ọlọ́run ọba fún wọn.
Eléyìí náà ní kí gbogbo aká ní lọ́kàn pé tá a bá ti bẹ̀rẹ̀ sí polongo ẹ̀sìn fáwọn èèyàn, tá a bá ti bẹ̀rẹ̀ sí polongo fún wọn pé ẹ má jọ́sìn fún nǹkan mi yàtọ̀ sọ́lọ́run ọba, oríṣiríṣi ó kọ ni wọ́n máa pè wá. Àmọ́ tó wá jọ wípé pípè táwa ń pèpè wọn sójú ọ̀nà tọlọ́run ọba, nítorí tọlọ́run ọba là á fi ṣe, àṣe nítorí ayé, àṣe nítorí nǹkan míì, a sì ṣe nítorí káwọn èèyàn bá lè máa yìn wá. Gbogbo tí wọ́n ń sọ ní kò ní ṣe kíni, kò ní nípa lára wa rárá àti rárá. Èrè ń jẹ́ tí ń bẹ lọ́dọ̀ Ọlọ́run ọba nì, òun ni tí ó mú wọn lọ́kàn gbogbo wa. Sókè gbogbo wa pátápátá ká lọ mọ̀, ká sì lọ gbà lódodo pé kò sẹ́nì kankan tá a gbọ́dọ̀ máa jọ́sìn fún, kò sí nǹkan kan níbì kankan yàtọ̀ sí agbára Ọlọ́run ọba àlekè ọlá. Tá a bá wá rìsìkí, ọ̀dọ̀ Ọlọ́run ọba àlekè ọlá ní ká wá sí. Tá a bá ń wá orí ayé àti àlùkìyámà, ọ̀dọ̀ Ọlọ́run ọba àlekè ọlá ní ká wá sí. Èyí náà ni àsọ́ọ́lẹ̀ tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tánàbí sọ fún Abdullahi ibn Abbas radiyallahu anhu lọ́jọ́, radiyallahu anhuma, lọ́jọ́ náà lọ́hùn, tánàbí wa Muhammad sallallahu alayhi wa sallam tí ó gbé Abdullahi ibn Abbas gorí ẹṣin, Abdullahi ibn Abbas jókòó lẹ́yìn Ànábì sallallahu alayhi wa sallam. Abdullahi ibn Abbas sọ wípé kuntu khalfa Rasulillahi sallallahu alayhi wa sallam yawman. Abdullahi ibn Abbas ni mo wà lẹ́yìn Ànábì sallallahu alayhi wa sallam lọ́jọ́ kan lórí ẹṣin, lórí nǹkan àgbà Ànábì. Ànábì wá sọ fún mi pé yá gulam, ìrẹ́ ọmọdé yìí, inni u'allimuka kalimat, mo fẹ́ kọ́ ọ láwọn gbólóhùn kan, àwọn gbólóhùn tí mo fẹ́ kọ́ yìí mú lò dáadáa, yóò ṣe ọ́ láǹfààní. Kí ni tánàbí kọ́ Abdullahi ibn Abbas? Pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run bá a máa fọ́ sí wẹ́wẹ́ láwọn ọjọ́ mẹ́tọ́ náà bá ní káyé gbà wá. Àmọ́ ń ta fẹ́ mú bẹ́ẹ̀ ní ta fi parí kútùbà tòní. Ànábì sallallahu alaihi wasallam sọ fún Abdullahi ibn Abbas wípé ihfadillaha yahfaduk. Ànábì ní Abdullahi ibn Abbas, ihfadillaha yahfaduk, sọ ìwọ Ọlọ́run ọba àlékè ọlá, Ọlọ́run ọba àlékè ọlá Ọlọ́run sọ ìwọ náà. Kí ni ìwọ Ọlọ́run ọba àlékè ọlá lọ́dọ̀ àwọn ọmọ ènìyàn? Òun náà ni wípé ká sin lọ́wọ́ ọba àlékè ọlá, ká má pa nǹkan kan mí pẹ̀lú Ọlọ́run ọba àlékè ọlá nínú ìjọsìn. Tá bá ti ṣe léyìí, tá a sì dúró lórí rẹ̀ pẹ̀lú òdodo nítòótọ́, Ọlọ́run ọba àlékè ọlá náà yóò máa fi sọ rẹ̀ sọ wa. Gbogbo aláburú ayé pátápátá, aburú wọn ní dọ́dọ̀ wa. Gbogbo ilé ètekéte pátápátá, ète wọn ní dọ́dọ̀ wa. Àbí Allah subhanahu wa ta'ala kó má ṣàfi sọ rẹ̀ sọ wa. Àbí Allah subhanahu wa ta'ala kó fi ẹsẹ̀ wa, kó fi rinlẹ̀ lórí òdodo. Rabbana alayka tawakkalna wa ilayka anabna wa ilayka al-masir. Allahumma la mani'a lima a'tayt wa la mu'tiya lima mana't wa la yanfa'u dhal jaddi minkal jadd. Allahumma inna nas'aluka min kulli khairin ma sa'alaka 'abduka nabiyyuka Muhammadin sallallahu alayhi wa sallam, wa na'udhu bika min kulli sharrin ma 'adha bihi عبدك نبيك محمد صلى الله عليه وسلم. إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم.